Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín ẹ̀yin ìyá mi, bàbá mi lé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán o. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa mà ní di bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa náà kò ní fọ́. Láṣẹ Èdùà, ẹ ò ní ròǹgbé sọnù bí ẹ ṣe bí ẹ mọ. Gbogbo ọmọ Yorùbá, àṣírí ti tú o. Fún àǹfààní ìwọ tó o bá mọ̀, àṣírí ti tú. Ẹ wá wo yẹ̀yẹ́. Àkọ́kọ́ náà, ẹ jẹ́ á kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, nítorí El-Rufai ó tiẹ̀ tí wá ń gbéná wojú bàbá Tinubu báyìí back to back. Kó ṣe bàbá Tinubu nìkan, kódà ó mú fún Àwùjalẹ̀, ó mú fún Àwùjalẹ̀, ó mú fún wọn. Ṣẹ́rí gbogbo ẹ̀yin tẹ́ wàá di ìbàjẹ́, tẹ́ ò fẹ́ kí Yorùbá gba òmìnira, bójú yín ó ṣe máa bàjẹ́ nìyẹn, tẹ́sẹ̀ ó ṣe máa dé báyìí nìyẹn. Yorùbá Nation la fẹ́, no going back. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation ló lè ṣe o. Ẹ wò ó, tá a bá fẹ́ sọ àríbi àkúbẹ̀, gbogbo iye ìgbà tí bàbá Tinubu ti lò lórí oyè yìí, wọ́n kàn ń gbé ohun tó tọ́ sí Yorùbá, ohun ẹ̀tọ́ Yorùbá, wọ́n kàn ń gbé fáwọn aráàta ni. Wọ́n tiẹ̀ bìkítà, wọ́n kàn ń gbé ẹ̀tọ́ Yorùbá, wọ́n ń gbé fún àwọn aráàta. Ẹ lọ wo bá beach sìn, wọ́n tún ti gbé fẹ́lòmíì. Wọ́n ti gbé beach, ìyẹn bá beach, wọ́n ti gbé fún àwọn Ṣàkúrì. Ẹ jọ̀ọ́, ṣé lẹ̀ Ṣàkúrì ni? Àti wípé àwọn wo ló ń jẹ́ Ṣàkúrì? Níbo ni Ṣàkúrì ti papọ̀ mọ́lẹ̀ Yorùbá? Wọ́n ti gbé beach fáwọn Ṣàkúrì. Bàbá Tinubu, ṣé ó jẹ́ kẹ́ ẹ ta gbogbo ìní ilẹ̀ Yorùbá ni? Ṣó jẹ́ kẹ́ ẹ ta ohun ìní ilẹ̀ Yorùbá? Ábà Ṣàkúrì tá a dẹ̀ ń sọ yìí kì í ṣọmọ Ọ̀ṣun, kì í ṣọmọ Èkìtì, kì í ṣọmọ Ìlàjẹ. Tá a bá sọ pé bóyá ọmọ Ìjọ ni, ọmọ Lẹ́bánẹ́sì, ọmọ Lebanese ni bàbá tún gbé fún idán. Sórí ìgbà tẹ́ ẹ bá tà wá tán ni. Now owó tó yẹ kó bọ́ sí àpò ọmọ Yorùbá, òun lẹ́gbẹ́lé Ṣàkúrì lọ́wọ́ tó dẹ̀ ń control tó ẹ jọ gbogbo owó tó jẹ́ kó máa remit sí àpò ọmọ Yorùbá, ẹ tún gbé yẹn náà, ẹ tún gbélé Ṣàkúrì lọ́wọ́, ọmọ Lebanese. Bàbá Tinubu, kí lẹ wá fẹ́ ẹ dúró? Kí lẹ fẹ́ káwọn àgàn alára gan rí ká máa gbọ́n mu? Kí lẹ fẹ́ ká máa fi ṣe ilẹ̀ Yorùbá wa? Tó bá tiẹ̀ wá di kàráǹgídá gan, ohun tó tọ́ sí wa náà lẹ́tún ti gbé tọrẹ yìí. Bàbá Tinubu, èyí ò dáa, èyí ò dáa. Ẹ wá wo Ṣàkúrì wá sọ̀rọ̀ ẹ̀ di kínní, ó wá sọ̀rọ̀ ẹ̀ di hush puppy, ó wá ó lavish owó, ó mèkówó ní ilẹ̀ Yorùbá lọ́mọ Lebanese. Bàbá Tinubu, ẹ̀dẹ̀ wò sùsù, ẹ̀dẹ̀ tà wá, ẹ̀ tà wá ṣé lórí nǹkan jíjẹ yìí náà? Ìyẹn nìkan kọ́, àwọn Fúlàní tún wá, wọ́n tún wá ń tẹ̀lé wa báṣu báṣu báṣu. Kọ̀ràn bẹ́ẹ̀, ikú tún ni bàbá fún bàbá Tinubu tún gbé wá káwa mọ́, ó tún gbé àwọn Fúlàní lé wa lórí, wọ́n tún wá ń tẹ̀ wá bálabàla. Bàbá, ọdún 8, ọdún 4 gan tiẹ̀ tí pè lásán ló ti lé báyìí. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú o, ẹ jẹ́ á ronú, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí, lọ́wọ́ báyìí, bàbá Tinubu ti gbé wa tà. Kódà wọ́n ti lù wá gbàǹjo, wọ́n ti tà wá látijọ́ yìí. Bàbá ò tí ì rí drums rà, wọ́n ò tí ì rí drums rà. Ṣùgbọ́n gbogbo ibi tí ẹ̀kọ́ ti lè remit, tí wọ́n ti lè generate owó, wọ́n ti gbé ta tán. Ẹ̀yin náà ẹ wo Burkina Faso, Burkina Faso tó yẹ pé wọn ò tó Nàìjíríà. Ẹ wo bí olórí wọn ṣe bó ṣe ṣe ètò ààbò fún ìlú wọn láwọn tó yẹ pọ́ sì ń bẹ́ lábẹ́ wa ni. Ẹ wo bó ṣe ṣètò ààbò fún ìlú wọn. Bàbá Tinubu, kí lẹ̀yin wá rí ṣe fún wa? Ṣé ọdún 8 ò tí ì dé gan, á ti lọ, á ti rí i pé sátidé Yorùbá tó ní Sátidé tó máa dáa Jímọ̀ láti mọ̀. Eléyìí ò lè sùn, kò lè sùn, kò lè sùn. Gbogbo báwa ṣe ń pariwo tó pé ẹja bọ́, ẹja bọ́, síbẹ̀ ẹ̀yin sì tún gbé wa tà, síbẹ̀ ẹ sì ń fi wá jẹ ìyà débi-débi wípé ẹ tiẹ̀ wá kí ẹ̀.
Bàbá Tinubu, ẹ tètè bá wa wá nǹkan ṣe. Bẹ́ẹ̀ ni, ẹ wá nǹkan ṣe, ẹ bá wá nǹkan ṣe kó tó bọ̀. Torí la ṣe pariwo pé gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ já ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́ ohun tí ọmọ Yorùbá sọ. Bẹ́ẹ̀ ni, ìkan ló ní à kò sílà lójú bàbá Tinubu, òun ọmọ Senegal ló máa jẹ́. Ọ̀hún Yorùbá Nation ló lè ṣe, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ikọ́ máa ló gbé wá débi ìtàn ó ní ẹ dákun, ta ni bàbá wa? Bàbá Tinubu. Gbogbo ọmọ Yorùbá, ẹ dákun, ẹ fà mí ẹ̀ hàn ká mọ ibi tó ti ṣẹ̀ wá, bóyá ilẹ̀ Yorùbá ni, nítorí kò dá wa lójú pé ọmọ Yorùbá lélẹ́yìí, torí tó bá jẹ́ ọmọ Yorùbá kò ní gbé wa tà, kó máa fi wá jẹ̀yà, kó máa tún fi wá sìngbà. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ló lè ṣe, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Gbogbo ẹ̀yin ọ̀tá ilẹ̀ Yorùbá tẹ́ ò fẹ́ kí Yorùbá ní ìlọsíwájú, ẹ wo, Ọlọ́run ó máa mú yín lẹ́kọ̀ọ̀kan ni o. Àti àwọn pásítọ̀ àti àfáà àti àfáà ìkà, èyí pásítọ̀ ìkà, bẹ́ẹ̀ ni gbogbo yín pátápátá lọ́lọ́run á mú. Ìmọ̀ bàbá Tinubu àti àwọn Fúlàní ó máa dòfo ni o. Bẹ́ẹ̀ ni, láṣẹ Èdùà, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation ló lè ṣe é. Yorùbá Nation is the only solution. No retreat, no surrender. Wọ́n ní ṣẹ́rí selfishness ó ti pọ̀ jù fún gbogbo àwọn olórí wa, àwọn àgbààgbà wa, nítorí tẹnu wọn lọ́mọ̀. Bẹ́ẹ̀ ni kọjọ́ pé wá pé bàbá Tinubu pé ṣé kò ṣe pé ẹ ti ta gbogbo ọmọ Yorùbá tán bá ẹ ti fẹ́ẹ́ ta àwọn tán ni o, ẹ ti ta àwọn tán, ẹ ti ta ọmọ Yorùbá o. Kódà ẹ tún ti gbowó lọ́wọ́ àwọn ọ̀tá ara wa, ẹ ti wá pàdé àpòpọ̀ mọ́ ọ̀tá ará ìlú. Bẹ́ẹ̀ ni, bákan náà wọ́n ní wọ́n ti ta epo Èkó fún Dangote, ìyẹn ọmọ Fúlàní náà. Tinubu, bàbá Tinubu, wọ́n ní gbogbo eléyìí tẹ́ ẹ ṣe, ẹ dẹ́kun, ẹ ronú o, ẹ ṣàǹfààní fún ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, ẹ ṣàǹfààní fún ilẹ̀ Yorùbá ká lè rí pa tí ń sọ. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation is the only way. No retreat, no surrender. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ikọ́ tiẹ̀ ló pa mí lẹ́rìn òní tí àwọn Yorùbá mùsùlùmí olórí tó máa ń gbàwẹ̀, tó jẹ̀jẹ̀ wípé àwọn olórí wo òde wọ́n gbàwẹ̀, ṣùgbọ́n wọn ò fi ojú àánú wo àwọn tálíkà. Àwẹ̀ wo lè gbà? Èmi kọ́ ni mo sọ ọ́. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ ó yàwó yẹn lọ́tún lọ́sì pé Yorùbá Nation is the only solution. Láfi sọ pé àwọn máa bẹ̀ ọ́ bí ẹni bẹ́ẹ̀ ṣàtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀ náà. Gbogbo ẹni tó bá láòní dé, òun láòní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.